Ẹ máa kú ìgbà yẹ kó àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olórí Ẹwà Adé TV. Mo kí yín pé a kú ìgbà yìí o. Eléyìí náà ni mo dẹ̀ fi ń kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, gbogbo àwọn ọmọ odù tó bí ìwà wípé a kú oríire ti kábíyèsí ọba Ọ̀jájá, ìyẹn kábíyèsí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, ọba Ògúnwùsì, pẹ̀lú aya tuntun, olórí tuntun láàfin bàbá tó. Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó jẹjẹjẹ kó dókẹni láṣẹ Ọlọ́run ọba mi òkè. Olórí àtúbọ̀ máa pọ̀ sí i láàfin, bẹ́ẹ̀ wọ́n máa ṣiṣẹ́ ìbí, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ làwọn ọmọ ọba náà ó tún máa gbáyàn lórí ilẹ̀ nínú ààfin ọba. Kábíyèsí o, aya tuntun ti wọ ààfin Ọ̀jájá báyìí. Aya tuntun òló, arábìnrin tó rẹwà tó tún rí rùmúrùmú pẹ̀lú ìgbéyàwó ni. Ẹ jẹ́ mú yín kẹ́ ẹ wá jẹ́ ká jọ lọ síbi ìgbéyàwó Ọ̀jájá. Ẹníyàwó nọ́mbà kínní, èmi ò mà mọ̀, ẹnu mi kọ́lẹ́ ti gbọ́yùn. Ẹ̀yin náà ẹ máa bá mi bá kábíyèsí kà á nínú ààfin, nítorí pé gbogbo ohun tó bá ti wà láàfin tọba ní í ṣe. Aya tuntun láàfin, ìgbà tuntun ti wọlé sí ààfin Ilé-Ifẹ̀. Ẹ jẹ́ ká jọ lọ síbi ayẹyẹ ìgbéyàwó kábíyèsí àti olórí tuntun.
Ẹ̀yin olólùfẹ́ wa nílé ìkànnì móhùnmáwòrán Wo TV náà ni ẹ ti ń wò wá báyẹn níbi àṣeyẹ ìgbéyàwó tó wáyé lọ́wọ́ láàrin kábíyèsí ọba Ẹnìtàn Ògúnwùsì àti Ọpẹ́mipọ̀ Elizabeth Ògúnwùsì. Òun náà ni ẹ ti wò láti àná tẹ́ ti ń wò bọ̀. Òun náà ibẹ̀ náà láti ti wà báyìí tá ti mú wa fún ibi kan ti ṣe ń lọ. Ẹ ṣe pé olólùfẹ́ wa láti ìkànnì móhùnmáwòrán Wo TV náà lẹ ti ń wò wá, ẹ máa bá wa ká lọ.
Ẹ jẹ́ ká jókòó. A kí ẹ jọ̀ọ́, please, the journalists, I want to give the audience that please, we kindly give space. Whatever we are going to do here is very important to this wedding process. Please, I want to implore you to please kindly, kindly obey the instructions attached. So please. Níbi tí a dé yìí, à ń lọ síwájú Olúwa, a dẹ̀ ń lọ láti lọ gbọ́rọ̀ Olúwa pẹ̀lú owó ìrìn àjò báyìí. Màá bẹ̀ gbogbo wa, gbogbo àwọn tá a ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́, ẹ jẹ́ ká fi sí silent àbí vibration. Please, it will sound to be a very great distraction if your phone during the process of the sermon without a ring call, please. Ẹ jọ̀ọ́. Níbi tá a dé yìí, pẹ̀lú àṣẹ bàbá kábíyèsí, màá pe bàbá wa, the very Reverend Samson Awoyọ̀dé, láti máa bọ̀ níwájú. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù ní ayọ̀.
Kábíyèsí o. Ọ̀gbọ́n lé ni mo kí o. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o.
Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú rẹ̀ o. Èmi tójú ò tì rí tójú ò sì tì láéláé.
Èmi
tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi.
Mo mọ́ra mi o.
Èmi tọ́pẹ́ tọ́ sí
mo mọ́ra mi. Mọ́ra mi o.
Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú rẹ̀ o. Èmi tójú ò tì rí tójú ò sì tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi.
Ẹ jẹ́ ká nàró bẹ́yẹn. Mo fẹ́ rí olórí tuntun kó kọjá síwájú kábíyèsí kó ṣe bí olórí ṣe máa ń ṣe níwájú ọkọ. Yèyé lórí ó yá.
Sorry.
Àtẹ́wọ́ fún Jésù, àtẹ́wọ́ fún Jésù, àtẹ́wọ́ fún Jésù. Àtẹ́wọ́ ńláńlá fún Jésù. Àwọn kan pàtẹ́wọ́ ṣé ní yóò dùn mí. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Bí mo ṣe ń gbàdúrà, mo ń retí ayọ̀, aráyé bá mi dúpẹ́ o. Èmi náà kọ́, Ọlọ́run mi ni.
Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Bí mo ṣe ń gbàdúrà, mo ń retí ayọ̀.
Aráyé bá mi dúpẹ́ o.
Èmi náà kọ́, Ọlọ́run mi ni.
Bàbá wa dáradára. Òyígíyigì ọba ìlú. Ṣe la dúpẹ́ tá a gbé ọ̀gá. Nítorí pé bá a ṣe ń kalẹ̀kùn àánú rẹ ló ń ṣí nínú ààfin yìí. A dúpẹ́ fún ìwàláyé ìwàláyé rẹ nínú ayé kábíyèsí. A dúpẹ́ lórí ìdílé méjì tí wọ́n di ọ̀kan lákòókò yìí. A dúpẹ́ nítorí pé ìmọ̀sí rẹ ni. Ta ni wá láti ṣe ohunkóhun tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí? A dúpẹ́ nítorí pé o tún ti gba ògo àti ìyìn àtọlá lónìí. Olúwa gba ọpẹ́ wa. Àkóra wa jọ lákòókò yìí láti ṣe bí ọmọlẹ́yìn rẹ Jésù, láti dá tí Ọlọ́run ti sopọ̀ wá látọ̀run pọ̀ lójú gbogbo ayé. Olúwa wá darapọ̀ mọ́ wa. Iṣẹ́ ìsìn yìí dọwọ́ rẹ, má jà ṣe nínú ara o. A gbàdúrà nígbà tá ń ṣe eléyìí, tá a bá rẹ́nikẹ́ni tínú rẹ̀ ò dùn, Olúwa bá wa fọwọ́ tọ́ kó yí padà. Tá a bá rẹ́nikẹ́ni tó jẹ́ wípé ó dúró nídìí kó dàrú, Olúwa nínú àánú rẹ̀ bá wa wàásù fún. Àwa ń fẹ́ kí ohun tó ti ṣẹlẹ̀ nínú ààfin yìí sẹ́yìn kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Mo sọ́jọ́ kìíní. Nítorí pé nígbà tí bàbá wa Adérẹ̀mí náà bẹ̀rẹ̀ kọ́kọ́ lọ́pẹ́ kọ́. Ṣùgbọ́n nígbà tí ìwọ Ọlọ́run dá sí i tí aya bẹ̀rẹ̀ sí pọ̀, inú ààfin yìí di ibi tá a dá sùkúù sílẹ̀ sí. Mo sì gba Ọlọ́run gbọ́ yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lákòókò. Tí kò àti àyàgbàṣe Olúwa kò fi fún wa. A máa yọ̀ títí láti. Jésù Olúwa wa. Praise the Lord. Ẹ jẹ́ kí kábíyèsí jókòó káwa tó jókòó. Tọ́wọ́ àní ká káwọ́ wa sókè ká kúnlẹ̀ ká káwọ́ sókè láàfin. Praise the Lord.
Ìkànnì móhùnmáwòrán Wo TV náà lẹ tí ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀yin ará ilé tí ń wò wá, ilẹ̀ Oòduà náà la wà báyìí nílùú Ilé Ifẹ̀, ìyẹn ní ààfin Kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ibẹ̀ náà la wà báyìí, ìyẹn ní àti àtàtà náà tá ti mú wá fún yín. Ẹ ṣé púpọ̀ yín olólùfẹ́ wa nílé, ẹ máa bá wa ká lọ.
Gbogbo tí ẹ bá ti dáwọ́lé yóò máa yọrí sí rere. Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ ẹkún ò ní ṣẹlẹ̀ láàfin yìí. Ní ìlú Ilé-Ifẹ̀, lákòókò tí yóò máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni mo kí olórí Ọpẹ́olúwa Elizabeth, ìyàwó ya tuntun, lórúkọ Jésù, ọmọ yóò yí tábìlì rẹ káwọn. Bí mo bá yá, ó sì family planning. Praise the Lord. Ó kí gbogbo àwọn olórí láàfin wípé wọ́n kò tọ́jú bàbá. Agbára Ọlọ́run, ìfẹ́ àtàtà yóò mọ̀ wù láàrin yín. Mọ̀dàrú ò ní wà láàrin yín o. Ìfẹ́ lọ́lọ́run lòún fẹ́. Lórúkọ Jésù, bí ìfẹ́ sì ń jọba láàrin yín yóò máa tẹ̀síwájú. Àwọn mọ̀dàrú ò ní ráàyè, ọkàn gbogbo yín á balẹ̀. Mo kí ìdílé wọn bàbá wa Akíwúdà nígbà tí yọ̀ọ̀dá fún wa. Bàbá àdúgbò púpọ̀. Lórúkọ Jésù Kristi, ẹ mọ̀ ọmọ wa sọ́dọ̀ sọ́dọ̀ àìgbàwé láàyè nílé Ifẹ̀, wọn ì mú ọba lọ́la sọ́dọ̀ ẹ mọ̀ wọn wà máa bá yín lọ nídé bẹ́ẹ̀ ló bá rí lórúkọ Jésù. Praise the Lord. Kí ni mo bá gbà wá yànjú fún ìṣẹ́jú 2 sí 3? Ó la kọ sínú ìwé Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 13. Ó ní ohun mẹ́ta ló bẹ: ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́. Ó lélẹ̀ tó tóbi jù ní mẹ́tẹ̀ẹ̀ta. Ó mú ìfẹ́. Ó sọ oríṣiríṣi nípa ìfẹ́. Ntí ìfẹ́ ń ṣe, ntí ìfẹ́ ò kì í ṣe. Ìfẹ́ ìbínú, ìfẹ́ yìí, gbogbo wa la sáà mo mọ̀ pé Kìrìsìtẹ́nì pọ̀ láàrin wa. Tá a bá délé kàkà ibi tí mo sọ yìí, First Corinthians 13:1 to 8. First Corinthians 13:13 gan wá ní àkòrí ọ̀rọ̀. Nínú ayé ènìyàn, nínú iléeṣẹ́ ènìyàn, láàrin ẹbí, tí ìfẹ́ bá ti sọnù, bí wọ́n lówó, wọ́n lówó fẹ́ lòmíràn láti máa ná ni. Nínú ẹbí, bí ìfẹ́ bá ti sọnù, tí wọ́n bá sì ní àlàáfíà, àlàáfíà òfegè ni wọ́n ní nítorí pé kò sí ìfẹ́. Ṣùgbọ́n ní ibi tí ìfẹ́ bá wà, ohun tó bá ti jẹ́ ogun ẹnìkan, ogun gbogbo lé ni. Ohun tó bá ti jẹ́ ayọ̀ ẹnìkan, ayọ̀ gbogbo lé ni. Bẹ́ẹ̀ nìkan bá ní tẹ̀síwájú, gbogbo àwọn yòókù wọ́n máa tẹ̀síwájú ni. Ṣùgbọ́n tí ìfẹ́ bá sọnù, ibẹ̀ láti máa ń rẹ́ni tó ń gòkè tẹ́nì kó máa fọwọ́ fà lẹ́sẹ̀. Lẹ́ni tó bá ń fọwọ́ fà lẹ́sẹ̀ yẹn pé kó má gòkè, ò bá kíyè sára. Ó tàn bá jábọ́ látòkè tó bá dákọ lọ́rùn, ó tàn ó wà lókè, yóò sì wà sàlẹ̀ láíláí. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ ẹni ìfẹ́, tó bá rẹ́ni tó ń gòkè lọ tó tún fọwọ́ tì wọ́n náà máa ti ro ẹsẹ̀ rẹ ti kó lẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n náà ń lọ òkè. Nínú ẹbí tí ìfẹ́ bá ti wà, àìmẹ̀gbọ́n, àìmàbúrò, èmi ni first wife, èmi ni second wife, èmi ni third wife, kì í wá sáyé. Ẹni tó dàgbà jù gan yóò dàbí ẹni tó kẹ́yìn. Ẹ wo Jésù Kristi Olúwa wa, nígbà tí wọ́n fẹ́ mú àwọn tó fẹ́ mú Jésù ò dá Jésù mọ́. Níbi tí Jésù ní ìfẹ́ dé, Jésù ò pera rẹ̀ lọ́gàá láàrin àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Júdásì afinihàn ó láti máa sọ fáwọn tí wọ́n fẹ́ wá mú Jésù wípé ẹ mọ̀, ẹ lè dá mọ̀, ẹni tí bá fẹ́ kò lẹ́nu ní kẹ́ ẹ wá mú. Ó túmọ̀ sí pé ìfẹ́ wà láàrin àwọn ọmọlẹ́yìn Jésù, tó fi jẹ́ wípé Jésù kì í sọ ní ìgbéraga, kò dọ́ra rẹ̀ lójú, kò sẹ́ni tó dá mọ̀ láàrin àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. A sì rí pé nígbà tí Júdásì jáde, ẹni tó ti sọ̀fẹ́ nù tó jẹ́ pẹ̀lú owó lòún fẹ́, bó ṣe ń bọ̀ lọ́dọ̀ Jésù ni Jésù ti mọ̀ pé ẹ̀ wákàtí pé káàbọ̀, òun ẹbí mi náà yá máa bọ̀. Wọ́n lè ṣe gbẹ́nu sí Jésù lẹ́nu báyìí, àwọn tá rọ́ọ̀ṣì wa wọ́n palẹ̀ Jésù mọ́. Nítorí pé Júdásì sọ ìfẹ́ nù. Yẹyẹ lórí ìfẹ́ nínú ẹbí kábíyèsí ó di dandan. Kábíyèsí nìkan kọ́ lọ́kọ rẹ, gbogbo wa ìlọ́kọ rẹ. O gbọ́dọ̀ fìfẹ́ hàn sí wa, o gbọ́dọ̀ fìfẹ́ hàn sí gbogbo ẹbí, gbogbo àwọn ìyáálé rẹ.
O gbọ́dọ̀ fìfẹ́ hàn. I am a PhD holder. I am a clinical holder. It doesn't come in in marriage. Whatever you may be, when you come to a marriage, you will bring yourself down. Kí àwọn yẹn kan lè fà ọ́ mọ́ra. Kí ìfẹ́ kó lè wà. Bí ìfẹ́ bá dẹ̀ ti wà, àlàáfíà ti wà, ìfọ̀kànbalẹ̀ ti wà. Ibi tí ìfẹ́ bá wà lọ́lọ́run gbé. Ibi tí ìfẹ́ bá ti sọnù, ẹ ti bí Ọlọ́run jìnnà. Lórúkọ Jésù, Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Lórúkọ Jésù, ayọ̀ lẹ́ fi gbé ayé yín. Ẹ ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́. Lórúkọ Jésù, ẹ máa pọ̀ sí ni. Láàárín ẹ̀yin olórí, ẹ jẹ́ gbàgbé pa Facebook àti kíní o. Gbogbo kágbé ra wa sórí Facebook tó tọ́ ta ń lò ní ìsinmi yẹn, ṣùgbọ́n sá kò tọ́ sí ilé ọba. Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọọ̀ni gbogbo Nàìjíríà, Ọọ̀ni gbogbo àgbáyé ni o. Let our secret be secret. Kò sí tá a máa gbà ní wípé I am on the Facebook, I am on the camera. Kò sí ilé tí ò ní ìṣòro tiẹ̀, àbí mò ń parọ́? Ṣé gbogbo rẹ̀ ló gún régé? Ó di dandan kó wọ́n gbà kan, tá a bá sì ti fi ìfẹ́ hàn, gbogbo rẹ̀ àtúntò. Ọ̀gá mi kan ló máa ń kọ́ wa nígbà tá a wà school, Anita ò jẹ́ olóògbọ́n, Anita tíṣà rẹ̀. Automatically, ó di dandan yẹn gbọ́dọ̀ pass through some difficulties kó tó lè ga. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀mí ìfẹ́ àtàtà Ọlọ́run á gbé wọ̀nyí. Bàbá kábíyèsí, ẹ máa mọ̀ ọ́ ṣe o, ẹ máa mọ̀ ọ́ ṣe o. Ẹ bá ti ń pè kẹ́ máa pè kífẹ̀ẹ́ kó kárí nínú ẹbí, kó kárí nínú àwọn aya. Bẹ́ẹ̀ sì ń ṣe láàárín àwa táwa jẹ́ ara ilé, kí gbogbo rẹ̀ kó tò, kálàáfíà kó dé. Lórúkọ Jésù, àlàáfíà lẹ́ẹ̀fì gbé ìgbésí ayé yín. Àfi yóò ní gbóná mọ́ yóò. Nígbà tó gbé wọn gbogbo wọn nínú ẹbí bàbá wa Ògúnwùsì, ó yẹ ká gbàdúrà sí Olúwa. Sọ̀rọ̀ àṣẹ jáde láti inú rẹ wípé ìfẹ́ kó wọlé sínú ìdílé yìí. Ìfẹ́ àtàtà kó wọlé wá. Nínú ìfẹ́ ni Jésù gbé. Jésù Kristi Olúwa wa. Nítorí Jésù Olúwa wa. Bíbélì ní pé ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn èwe. Ìbùkún ni fún ọkùnrin náà àtobìnrin náà tí apò rẹ̀ kún fún wọn, torí ojú kì yóò tì wọ́n nígbà tí wọ́n bá ń bá àwọn ọ̀tá wọn sọ̀rọ̀ lẹ́nu ibodè. Ó bá ń gbàdúrà sọ̀tọ̀ lọ nípa ti àwọn olórí nínú ààfin yìí. Alẹ́ kí ìwọ Ọlọ́run kó rọ̀jò ọmọ rere sínú ààfin yìí fún ẹnì kọ̀ọ̀kan olórí wa àti tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọlé. Kí ìwọ Ọlọ́run kó jẹ́ ká máa rí péjó, ká máa rí pépọ̀n. Ó yá, gbàdúrà sí Olúwa.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa, nínú ààfin
Sọ̀rọ̀. Gbogbo náà jù sí wa ní. Mo sì ti mú ọ̀rọ̀ ẹ̀ka tó bẹ̀rẹ̀ pé tó bá mọ̀ pé ló ń bí ẹ mọ́dà sí. Nínú ààfin yìí, akẹ́kọ̀ọ́ máa pọ̀ bíi tàwọn ti ṣáájú. Kí bí náà níbi tá a ti sílé ìwé sáàárín ààfin. Ọmọ rere, ọmọ tí kórúkọ ẹbí ga, Ọlọ́run bá wa rọ̀jò rẹ̀ sínú agbo kábíyèsí, bá wa rọ̀jò rẹ̀ sínú ààfin yìí. Ọmọ tí ò ní forúkọ tiẹ̀ forúkọ ẹbí jẹ́ tó wọlé wa. Jésù Olúwa wa, bẹ́ẹ̀ tí wí bẹ́ẹ̀ ló máa rí. Ẹ wàá bá ń gbàdúrà o. Àwọn tó máa ń bọ́ sínú ẹbí tó máa ń dẹbí rú.
Ẹ wọ yàrá rẹ, kò wọ yàrá tèmi. Kí ló kàn? Kí ni tiẹ̀? Ọlọ́run ní ètò bó ṣe máa ṣe nǹkan tirẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run nípa ti àwọn olórí nínú ààfin yìí, ní pàtàkì ẹni tá a mú wọlé lónìí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé búburú kan ò ní ṣubú lù wọ́n o. Àrùn kárùn ò sì gbọdọ̀ dágọ̀ wọn. Ẹni tó bá nawọ́ kọ́wọ́ kó forí ara rẹ̀ gbé, ó yẹ gbàdúrà sí Olúwa. Ọwọ́ kọ́wọ́ gbọ́dọ̀ nà sí ojúkójú ò gbọ́dọ̀ wò wọ́n. Ẹni tó bá ti rojú wọn sí rere kí rere kó dé bá ń tàn. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ni kó máa ṣẹlẹ̀ nínú ìdílé yìí. Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ní agbára ńlá tó wà ní ẹ̀jẹ̀ Jésù. Bàbá, Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Nínú ìpéjọpọ̀ wa ti ké pè ọ́ lọ́sàn yìí wípé a fẹ́ kí ìwọ Ọlọ́run kó darapọ̀ mọ́ gbogbo ìdílé bàbá wa kábíyèsí, kí ìfẹ́ àtàtà kó wù jáde. Olúwa, kó bá wa ṣe bẹ́ẹ̀. A fẹ́ àwọn ọmọ rere. Torí mo ti sọ wọn pé ọmọ ní ìní Olúwa, ìní rẹ ni wọ́n. Olúwa, gbogbo àwọn ìní rẹ, Olúwa, dà wọ́n sọ́dọ̀ wa náà. Gbogbo àwọn olórí láàfin, Jésù Kristi, ọlẹ́ ayọ̀ kó máa sọ nínú wọn. Nígbà tá a bá pọ̀ tán, iléèwé tá a ti dálẹ̀ tẹ́lẹ̀ nínú agbo yìí kó tún tẹ̀síwájú. Kálá gbàdúrà fún kábíyèsí o. Torí wípé bí ìlú ò bá dùn, bí ilé ò bá dùn, bí ìgbẹ́ nílùú rí. Tí ò bá sí àlàáfíà láàfin, ìlú ò lè dùn. A gbàdúrà, kábíyèsí, lórúkọ Jésù. Okun àti agbára láti tẹ̀síwájú lórí ìtẹ́, Ọlọ́run á gbé wọ̀ yín. Gbogbo àníjẹ́ kó ṣeé ṣe táwọn kan lè gbé wọ̀ bí ẹ̀wù, Olúwa bọ́ sọnù lọ́rùn wọn. Lákòókò tí yí Ilé Ifẹ̀ ó máa tẹ̀síwájú. Lákòókò yí Ilé Ifẹ̀ ó máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ la gbàdúrà fún ìlú Ilé Ifẹ̀. Ìlú Ilé Ifẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìlú Ilé Ifẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú. Ilẹ̀ Yorùbá, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Láti àkókò yìí lọ, bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú.
Ìkànnì móhùnmáwòrán Wo TV náà lẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin olólùfẹ́ wa nílé, ibi traditional wedding Kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì àti Olórí Ọpẹ́olúwa Ògúnwùsì, ibẹ̀ náà la wà báyìí, ẹ̀yin olólùfẹ́ wa nílé.
Ayọ̀ Kristi yóò darapọ̀ mọ́ ọ. Bẹ́ẹ̀ ni mo kó gbogbo ẹ̀yin olórí síwájú ẹ̀jẹ̀ Jésù láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ yín. Lórúkọ Jésù, ọwọ́ ayé ò ní tó yín o. Bẹ́ẹ̀ ṣe ń rí bàbá aláríjọ́ àti àríyọ̀. Ẹ̀ ní ríra yín sunkún. Títí òní múnú yín dùn síra yín mọ́, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí yín. Ayọ̀ lẹ́ẹ̀ máa fi gbé. Gbogbo ẹgbẹ́ sì wà ní ìlú òní náà tẹ́ fi ayọ̀ gbàdúrà yìí. Bẹ́ẹ̀ ṣe tọrọ fún wa, yóò rí bẹ́ẹ̀ fẹ́ yìí. Ẹ̀ ní wáyé lásán. Àdúgbò torí kò gbọ́. Hallelujah. Ah, hallelujah. Mo rà nígbà. Gbogbo lórí àti àtúntẹ̀ tí nígbà náà, àdúrà yìí yóò bá yín délé. Kò ní fi yín sílẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Àdúgbò torí kò ti gbọ́. Jésù Olúwa wa.
Ọmọ ìgbàlà, ké hallelujah. Tí bá ṣe pé Olúwa tó tí wá ní tiwa.
Máwòrán Wo TV náà lẹ tí wọ́n wá báyìí ń pè é olólùfẹ́ wa nílé, ìyẹn níbi a ṣe ìgbéyàwó tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ilé Ifẹ̀ láàrin Kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì àti Ọpẹ́mipọ̀ Elizabeth Ògúnwùsì. Gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe ayẹyẹ lónìí, òun náà ni amúwáfẹ́ olólùfẹ́ wa nílé. Bó bá ṣe ń lọ náà la máa ṣe àfihàn fún olólùfẹ́ wa nílé, máa bá wa ká lọ. Ìkànnì Máwòrán Wo TV náà láti mú wá fún yín. Ẹ ṣé púpọ̀.
Jésù Olúwa wa, ẹ jẹ́ ká jókòó. Pẹ̀lú àṣẹ bàbá wa kábíyèsí, wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé ọjọ́ ayọ̀ mi máa dé. Sọ fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́, fọwọ́ kàn sọ pé ọ̀rẹ́, ọjọ́ ayọ̀ mi máa dé.
Ọjọ́ ayọ̀ mi máa dé.
Níbí pẹ̀lú àṣẹ bàbá wa kábíyèsí, gbogbo òdílé Akínmúdà, ẹ̀dẹ́ sọ kankan fún yín, ẹ̀ lè jó tó wà lẹ́nu. Torí ìṣẹ́jú 5 sí 10 yìí, a máa lọ fi yin Ọlọ́run. Ọlọ́run ló ní kí ọjọ́ èní kó ṣeé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lè ti dá ọjọ́ tí ọjọ́ yóò lè bá wọn láyé. A dúpẹ́ fún Ọlọ́run pé a dá ọjọ́ ọjọ́ kù. Pẹ̀lú ìdùnnú ni bàbá fi ní kí n sọ eléyìí. Bàbá ní àwọn kankan náà inú àwọn dùn láti dúpẹ́ fún Ọlọ́run. Torí bẹ́ẹ̀, màá pe Pastor Mike kó máa bọ̀ nígbà tí gbogbo wa máa dìde. Kenneth láti jọ yin Ọlọ́run fún ìṣẹ́jú 5. Ẹ jẹ́ kí gbogbo wa dìde láti yin Ọlọ́run fún ìṣẹ́jú 5. Pastor Mike down.
Glory, glory, hallelujah. Glory, glory, praise the Lord. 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 Hallelujah. Glory, glory, praise the Lord. Glory, glory, hallelujah. Glory, glory, praise the Lord. Ọ̀rọ̀ kì í ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe àṣepẹ́. Ọ̀rọ̀ kì í ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe àṣepẹ́. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ọ̀rọ̀ kì í ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe àṣepẹ́. Ọ̀rọ̀ kì í ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe àṣepẹ́. Ọ̀yá ẹni tó ní jẹ́ dúpẹ́. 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 Ó ti láàrin ọ̀pọ̀ ènìyàn, kò fi láàrin ọ̀pọ̀ ènìyàn. Kò fi láàrin ọ̀pọ̀ ènìyàn tó máa ṣàlàyé jẹ́. Lórí ìgbòho náà ilé máa yẹ. Hallelujah. Glory be to the Lord in the highest. Hallelujah. Everybody shout hallelujah. Shout hallelujah. Everybody shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Glory be honor me, adoration be to the Lord in the highest. Hallelujah. Everybody shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. My sings hallelujah. My soul hallelujah. Òun ló ní o. Òun ló ní o. Ọlọ́run ló ní àtọ́pẹ́ o. Ẹbí Ọlọ́run ló ní àtọ́pẹ́ o. Ẹbí ẹbí òun ló ní o. Ẹbí òun ló ní o. Ọlọ́run ló ní àtọ́pẹ́ o. Ẹbí Ọlọ́run ló ní àtọ́pẹ́ o. Ọlọ́run tó.
Ayé ò bá
Ìkànnì móhùnmáwòrán Wo TV náà lẹ ti wò wá báyìí, ìyẹn níbi ìgbéyàwó láàrin kábíyèsí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì àti Ọpẹ́mipọ̀ Tèmítọ́pẹ́ Elizabeth Ògúnwùsì, ìyẹn ní ààfin kábíyèsí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ibẹ̀ náà la wà báyìí tí a ti ṣe àfihàn bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìbábá ní ìkànnì móhùnmáwòrán Wo TV, òun náà la wà tá a ti mú wá fún yín. Ẹ ṣé pẹ̀lú olùfẹ́ wa, ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ aláǹfààní àti máa sọ fún yín pé tá a bá ti ń kúrò bí a tún lọ sí reception, ìyẹn níbi tí wọ́n ò ti máa gba àlejò, àwọn àlejò pàtàkì pàtàkì. Lára àwọn àlejò pàtàkì náà gbà náà ni former president Nàìjíríà Goodluck Ebele Jonathan. Ibẹ̀ náà ni àwọn náà wà gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ààyè wọn sílẹ̀ síbẹ̀ tí wọ́n dẹ̀ ti ṣètò gbogbo bí nǹkan ti ṣe lọ. Bó bá ṣe lọ, ìkànnì móhùnmáwòrán Wo TV náà láwọn àwọn afẹ́ olólùfẹ́ wa nílé. Ẹ ṣé mọ̀ wá ká lọ.
Praise the Lord.
Ẹni tí wọ́n ò bá dùn, òun ló mọ̀. Ẹni tí wọ́n ò bá dùn, òun ló mọ̀. Sọ fún ẹ tó jókòó tí ẹ sọ wípé ayọ̀ mi ò ní dìbànújẹ́. Ẹ̀yin ò rí nǹkan kan. Ìgbà tí bàbá kábíyèsí dìde, tí bàbá ń jó, kò sẹ́ni tó lè jó tó bàbá ní gbogbo àtàwọn àbí. Ṣùgbọ́n ibi gẹrẹjẹ tó máa ń bá gbà, bàbá ń wò mí bí mo ṣe bàbá wa, ah, kábíyèsí kò ní rẹ̀ yìí. Kábíyèsí, you are able, capable and durable. Ibi tí a dé yìí, ẹ jẹ́ kí gbogbo wa náà pera wa sínú ìrònú pìwàdà. A dúpẹ́ fún bàbá tó ti bá wa sọ̀rọ̀. Máa pe Pastor Mike kọ́ máa bọ̀ ní microphone bíi. Ẹ wá jọ̀ọ́, tí àsìkò bá ti tó máa ya fọ́tò, bí mo bá ṣe fi àlàkalẹ̀ sí, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbà bẹ́ẹ̀ torí Kristi Olúwa wa. Pastor Mike.
Kábíyèsí. Excellency. I want to thank God for what God has done and what He's doing presently. Ẹ jẹ́ kí n sọ Yorùbá. Praise God. A fi ọpẹ́ fún Ọlọ́run. Bíbélì ní ẹ fi ọpẹ́ fún Olúwa torí tí ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró láéláé. Ó ní kí ìdílé Ògúnwùsì àti ìdílé Akínmúdà, ó ní kí wọ́n fi ọpẹ́ fún Ọlọ́run. Àbí Ísírẹ́lì ní olórí mi ò gbọ́dọ̀ náwó sí kábíyèsí. Àbí mọ́mí àti dáàdì, àbí Ísírẹ́lì ní? Ó ní kí ìdílé Ògúnwùsì, àbí dáàdì? Ó ní kí ìdílé Ògúnwùsì àti ilé Akínmúdà wọ́n fi ọpẹ́ fún Olúwa torí tí àánú rẹ̀ dúró láéláé. Ó wá pa gbogbo akọ̀ sínú àwùjọ Ísírẹ́lì. Ó wá ní kí Ísírẹ́lì ó tún fi ọpẹ́ fún Olúwa torí tí àánú rẹ̀ dúró láéláé. Ní gbàgede ibi tí a dé yìí, a ò lè má rìn fi ọpẹ́ fún Ọlọ́run fún gbogbo tó ti ṣe. Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò tó dàbí.